Nítorí ètò ààbò Nàìjíríà tí ó mẹ́hẹ kọjá sísọ lásìkò yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mà ti dìde gírí, ó ti ṣe ọ̀rọ̀ ara ẹ̀ ní ojú alákànfin sọ́rí, ó sì tún ti ṣe ọ̀rọ̀ ara ẹ̀ ní òwe àwọn àgbà tó ní ara lọ́túnra mú nítorí odò ń gbàrèrè. Pẹ̀lú bí bàbá náà bó ṣe ṣe ìkéde pàtàkì lórí ètò ààbò Nàìjíríà tó sì tó fi ìgbésẹ̀ tó tó fi tẹ̀lé. Ẹ rántí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ló má bẹ̀rẹ̀ sí ní máa mẹ́hẹ̀. Láti bí ọ̀sẹ̀ mélòó kan ní ìjínigbé àti ìpànìyàn ni ló ti ń gbókùn sí i, ṣùgbọ́n ọ̀sẹ̀ tó kọjá yìí ní gbogbo ẹ̀ bọ́ sórí o tó wá di ariwo ńlá, èyí tó jẹ́ káwọn kan máa fura pé kì í ṣe pé àwọn alágbára Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu báyìí, nítorí pé lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday, ọjọ́ 16 oṣù kọkànlá ọdún tá a wà yìí, ìyẹn the 16th of November 2025, ní àwọn Fúlàní apààyàn ajínigbé tíjọba ń pè ní bandit ẹni wọ́n máa ya wọ iléèwé Girl Comprehensive Secondary School tó wà ní ìlú Maga ní ìpínlẹ̀ Kebbi, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ bíi 25 gbé, ìyẹn 25 students, kó tó di pé ìjọba padà rí wọn gbà. Nígbà tí ó sì dọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tó kọjá, níṣe màá tún ní àwọn bandits yìí ni wọ́n ya wọ ṣọ́ọ̀ṣì Christ Apostolic Church CAC tó wà ní ìlú Eruku ní ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n pa èèyàn mẹ́ta tí wọ́n sì jí èèyàn 38 gbé lọ, bó tilẹ̀ jẹ́ pọ́n tó ti gba àwọn èèyàn náà. Nígbà tó sì máa di ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá, àwọn oníṣẹ́ ibi wọ́n tó ya wọ iléèwé St Mary Catholic Church tó wà ní ìlú Papiri ní ìpínlẹ̀ Niger. Níbẹ̀ ni wọ́n sì ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n lé ní 300 300 tó ti jí wọn gbé wọn wọnú igbó lọ. Bó tilẹ̀ jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ bíi 50 náà iná náà ti padà wálé fúnra wọn tán sá mọ́ àwọn ajínigbé náà lọ́wọ́ nínú igbó, ṣùgbọ́n dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn, gbogbo àwọn tó sì tó bíi 250 iná sì wà nínú igbó náà tí wọn ò tí ì rí ìtúsílẹ̀ gbà. Ṣá o, nítorí pé ọ̀rọ̀ yìí ó ti ń di nǹkan wọ́n sì ti fẹ́ fi ba orúkọ ìjọba Tinubu jẹ́. Kódà táwọn kan sọ pé ọ̀nà tán fi yọ ààrẹ tẹ́lẹ̀, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, òun náà ni wọ́n fẹ́ gbà láti fi lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2027. Níṣẹ́ ni Tinubu máa fẹ́ jẹ́wọ́ rẹ̀ pé òun yá Jonathan, òun ò sì ní lajúlẹ̀ kí tàlùbọ̀ kókó wọ̀ ọ́. Ní ọjọ́rùú tí í ṣe ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 26 oṣù kọkànlá, the 26th of November 2025, ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde pàjáwìrì lórí ètò ààbò Nàìjíríà, ìyẹn state of emergency on security, tó sì jẹ́ pé lẹ́yìn rẹ̀ ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún pàṣẹ pé kí wọ́n tún lọ gba àwọn ọlọ́pàá bíi 20,000, 20,000 policemen, fún àwọn ọlọ́pàá tó wà nílẹ̀ láti lè jẹ́ kí ètò ààbò kó nípọn àti láti lè dáàbò bo gbogbo ọmọ orílẹ̀-èdè.